أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo olólùfẹ́ Ọlọ́run àtànábì, mo kí gbogbo mùsùlùmí jákèjádò ayé. Àlàáfíà Ọlọ́run, orí Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run kó bá gbogbo wa gbé o, kó jẹ́ kí ọ̀pọ̀ jimá láyé nínú Islam, kó jẹ́ láti bọ̀ tán rí nínú iman. À ń kìlọ̀ fúnra wa, à ń pera wa sí àkíyèsí, à ń tara wa jí sí wípé kìí ṣe gbogbo nǹkan tó dùn náà ló dáa, kìí sì ṣe gbogbo nǹkan tí ń ṣojú lọ́yìn náà ló ṣe tẹ̀lé. Òtítọ́ ntọ́ yẹ láti sọ, ntọ́ yẹ láti lò, ntọ́ yẹ láti máa tẹ̀lé ni. Àmọ́ ẹ kíyèsí, àníyàn tẹni tí ń sọ òótọ́ fi sọ ọ́, ó ṣe pàtàkì nínú òtítọ́. Purpose tó títọ́ yẹn fẹ́ serve, ìrìn àjò tó fẹ́ gbé wa rìn, ó ṣe pàtàkì nínú òtítọ́ tá a fẹ́ sọ, tá a fẹ́ tẹ̀lé. Gbogbo kinní wọ̀nyí náà ní ń parapọ̀ jẹ́ òtítọ́. Òtítọ́ tán bá ti yọ kúrò nínú context yẹn, tí wọ́n jí orí bí serve purpose tó yẹ kó serve mọ́, wọ́n fẹ́ fi mislead èèyàn ni, wọ́n fẹ́ fi manipulate èèyàn ni. Òótọ́ tán máa fi manipulate èèyàn, èèyàn tí ò lè gbé ṣubú nínú ńlá ká yìí kéré lọ̀rọ̀ tá à ń sọ yìí ò fi yọ pọ̀lọpọ̀ bọ̀rọ̀. Àmọ́ yóò máa yé àwọn ọ̀mọ̀ràn, yóò máa yé àwọn ọ̀jọ̀gbọ́n wípé bẹ́ẹ̀ ni, nínú tó yọ àwa mùsùlùmí lẹ́nu jù láyé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ wa ni o tó fi dè ní tá à ń sọ̀rọ̀ yìí, òun ni àwọn òtítọ́ tára ayé máa fi da nǹkan láàmú, tá máa fi ba nǹkan jẹ́, torí wọ́n mọ̀ pé kò ní yí ọ bọ̀rọ̀ pé kò yẹ kó tẹ̀lé léyìí. Wọ́n mọ weak point rẹ̀ ní pé tó o bá ṣáà ti gbọ́ ipò òtítọ́ ni, tó o dẹ̀ ti confirm pé technically òtítọ́ ni, kíní kọ́ máa tẹ̀lé lọ lókun níta fi mislead rẹ̀ náà. Anabi sallallahu alayhi wa sallam ó sọ fún wa kó tó fàyè lẹ̀, ó ní àwọn kan bọ̀ wá tí ń bá lọ tán, yaquluna min khayri qawlil bariyya, wọ́n máa sọ yìí tó dáa jù nínú ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ láyé, ọ̀rọ̀ tó dáa jù láyé ẹnu wọn lẹ́tì máa gbọ́. Ọ̀rọ̀ ló dáa jù láyé? Òtítọ́ ni, òdodo ọ̀rọ̀ ẹ máa gbọ́ lẹ́nu wọn. Àmọ́ la yujawizu imanuhum hanajirahum, ìmánì wọn ò kọjá gògóńgò wọn. Ẹ̀rí pé gbogbo òtítọ́ wọn náà kọjá eré ahọ́n, kò dénú ọkàn, kò dénú ara, kò dénú káṣán. Ń kìlọ̀ fún wa pé wọ́n ṣe gbọ́rọ̀ sí lẹ́nu, wọn ṣe tẹ̀lé. Wọ́n pọ̀ ọkùnrin kan ní Mabadul Juhani. Mabadul Juhani live láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀sìn, ọba àwọn sàhábà láyé. Àwọn bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀sìn tá a mìn náà làwọn tó bá wọn generation àkọ́kọ́, generation tó live pẹ̀lú ànábì. Ọba àwọn sàhábà kọ̀ọ̀kan tẹ́mi wọn gùn àtàwọn kéékèèké sàhábà láyé. Arákùnrin yàrá alẹ́ Basra ní ìlú Iraq ni. Ó wá ní pásítọ̀ kan tí mo ń lò sí lọ́dọ̀ tó ń pè ní Susan. Lọ́dọ̀ pásítọ̀ ẹni tí mo kọ́ àwọn doctrine kan, àwọn ideology kan, mo gbà àwọn làákàyè kan látọ̀dọ̀ rẹ̀, títí tí pásítọ̀ náà fi rí bí dà làákàyè ẹ̀ láàmú, tó fi rí bí tọwọ́ bọnú ìmánì rẹ̀, tó fi yí làákàyè rẹ̀ pọ̀. Lọ́dọ̀ pásítọ̀ yìí, nínú tó kọ́ lọ́dọ̀ ẹ̀ tó gbà gẹ́gẹ́ bí doctrine, òun ni pé kò sí kádàrà. Gbogbo tí ń ṣẹlẹ̀ láyé yìí ń bọ́lọ̀ lógìgì, bí tí ń bèmí náà lógìgì àtiwọ́ náà pé ẹ̀ẹ́n àṣẹ tí ó ṣẹlẹ̀ ń rọ̀ lẹ́yìn ni èmi ò mọ̀ látàárọ̀, ní tí ó ṣẹlẹ̀ lálẹ́ yìí àárọ̀ la wà àti ìmọ̀, ní tí ó ṣẹlẹ̀ lọ́la ọ̀túnla, tí ó wàá ṣẹlẹ̀ lọ́dún tí ń bọ̀ kò yé wa sí. Wọ́n ní bí ò ṣe yọ́ lọ́run náà sínú. Ń fojoojúmọ́ wo fíìmù ayé ni pé ah ah ah, so tẹ́lẹ̀ ìbá bímọ ní tí ó padà máa ṣe ní ah, ó dẹ̀ sunkún sunkún ká fún un lọ́mọ, abá ti mọ̀ ní ká mọ́ fún un lọ́mọ àti ẹ̀mọ́ pé ní tí ó ṣe ní. Wọ́n ní bọ́lọ̀ náà ti ń ṣe ìyanu sánmọ́nù pé kò sí ti ń jẹ́ kádàrà. Ṣé o mọ̀ ikú wọ gẹ́gẹ́ bí mùsùlùmí náà, bóyá àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time nípa àwọn kan ti sọrú ọ̀rọ̀ yìí rí nínú Islam. Kò sẹ́ni tí ó gbọ́ tí ò ní rò pé kèfèrí lẹni tí ń sọ̀rọ̀ yìí. Ẹ gbé, ẹ pa, ẹ mú ńlẹ̀, ẹ tì í mọ́lé. Ọ̀rọ̀ yìí ò ṣe é gbé síta gẹ́gẹ́ bí irọ́ gàǹbòrò bẹ́ẹ̀. Àfi ká wá òtítọ́ kan tá a so mọ́ òtítọ́ yẹn ní ọmọ dára ayé láàmú. Ṣé wàá mọ̀ ní tó ṣe? Ọ̀wà ní ṣe bọ́lọ́hún ìṣàlábòsí. Ó sọ nínú Alukur'an pé wàmálláhu yuridu dhulman lil ibad inna Allaha la yuzlimu nnasa shay'an wa ma rabbuka bidhallamin lil abid. Ọlọ́run kì í ṣàbòsí fẹ́rú. Ṣẹ́wọ̀n kò tọ́ ni ẹ̀?
Tí wọn náà bá ti agree pé yes, ẹ yóò á sọ fún ọ pé nígbà tó ti ní kì í ṣalábòsí, ó wá fẹ́ sọ pé òun lọ kọ́ kalẹ̀ pé lágbájá ọmọ náà ni. Àhá, kí n lágbájá yẹn ṣe ń jọ́ tọ́lọ́run ti kọ́ kalẹ̀? Kò tí ì ṣe nǹkan kan. Kí ló dá iná sí nígbà tó ti mọ̀ pé ẹni yìí aburú ní ọ̀wá ṣe láyọ̀ ọba tiẹ̀ tí mọ̀ dá sílé ayé? Ó wá dá wọn kan, ó sì wọn lólóríire. Ó dá wọn kan, ọkọ̀ wípé lórí ibú ni wọ́n jẹ́. Ajá sí pé wọ́n ló ṣe pàṣíà. Tó bá ti wá fẹ́ sọ lọ́n pọ́lọ́n lálábòsí, fẹ́ kan sọ pé kọ̀ọ̀kan nǹkan kan kalẹ̀, kọ̀mẹ́ni tí ó ṣorí ibú, kọ̀mẹ́ni tí ó ṣorí ire. Ọmọ tá a bá bí sílé ayé, èwo ni ó ṣe ń bẹ̀ kọ̀ yọ́ lọ́n sí? Kí ni ó padà di kọ̀ yọ́ lọ́n sí? Ṣé yóò dolówó ni? Ṣé yóò dọlọ́lá ni? Ṣé bó ni ó ṣe ṣayé rẹ̀? Bó ni ó ṣe ṣàlùkìyámọ̀ rẹ̀? Ọlọ́run ọ̀mọ̀. Nígbà tó ti kán mi ò tọ́ díẹ̀ sí ṣẹ́rí kó ti di fìtínà, ó ti di rújú, ó ti di wàhálà. Níta pè ń fìtínà náà nù. Òótọ́ díẹ̀ wà ń bẹ̀, wọ́n wà kúrọ́ náà sí ọ̀ wá ní mọ̀bí tó yà sí wọn. Làáfin pèpè síbi pé kí kálukú ó máa fura, kí kálukú ó máa ṣọ́ra. Làwọn kan náà bá tún dìde ní opposite side rẹ̀, Ja'd ibn Dirham lòun náà ní ẹ má da Ma'badul Juhani lòun wèrè ní o, kọ́mọ́ntì ń sọ ní o. Lòun náà bá tún go extreme ń pé gbogbo ń tà ń ṣe yìí pátá, Ọlọ́run ní jẹ wá ń pa. Ẹnìkan ò sí nǹkan kan fún ẹ, ẹnìkan ò lè dá nǹkan sí, wọ́n lè dá nǹkan sí, ẹnìkan kan ò lè dá nǹkan sí. Àwọn fẹ́ fi gbogbo aburú tí ń ṣẹlẹ̀ nínú ayé tì sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èèyàn tí ń para wọn, gbogbo ẹ̀ pátá, Ọlọ́run ló design ẹ̀. Ọlọ́run ní ń jẹ́ ká máa para wa, á lè dá nǹkan kan ṣe láì wọn àtọmọkíw rẹ̀ tán pè ní Jahm ibn Safwan. Làwọn náà bá ń polongo káàkiri pé Ọlọ́run ní bẹ́ẹ̀ ń di gbogbo tí ń ṣẹlẹ̀. Ẹni tó bá ṣe kèfèrí, Ọlọ́run ní ló tì kò fẹ́ ṣe, Ọlọ́run ló ní ó ṣe ń tipa. Ẹni tó kírun, Ọlọ́run ló ní ó kí ń tipa. Kí lè tọ́lọ́run wá dá iná àti àlìjánná ńgbà náà, ńgbà tẹ́sán òun ní mú wa ń tipa ṣe gbogbo nǹkan? Wọn lọ́kàn dáa náà ni pé wọ́n fẹ́ pọ̀ Ọlọ́run lálábòsí, wọ́n fẹ́ fi gbogbo aburú tí ń ṣẹlẹ̀ nínú ayé yìí tì sọ́dọ̀ Ọlọ́run. Ẹ má hold anybody responsible mọ́. Ẹni bá ṣe rere, Ọlọ́run ló ṣe é lára ẹ mọ́ kí ikú iṣẹ́. Ẹni bá ṣaburú náà, ẹ má bá a wí, Ọlọ́run ló tì í débẹ̀. Àwọn jàbúrí yanu kílẹ̀ rí yín, wọ́n sọ pé wa ma tasha'una illa an yasha Allah. Ẹrú lè dá nǹkan kan fẹ́ tọ́lọ́wọ́n ọba fẹ́ ni. Wọ́n máa wọn tọ́kàn sí lọ́tún lọ́sì tí ó máa ṣe ọ lójú lọ́yìn láti tètè ra àìdíà náà. Táwọn mùsùlùmí gidi sì dúró láàrin àtòótọ́ tọ̀tún sọ, àtòótọ́ tí ó sì tó sì sọ, wọ́n dá gbogbo ẹ̀ papọ̀. Ìlànà rẹ̀ nìyẹn, ìlànà tá ànábì fi lé wa lọ́wọ́ nù. Bẹ́ẹ̀ àṣà àwọn aláburú ni pé kán mú lájì ó tọ́, kán rẹ̀ lọ, kán rẹ̀ lápá, kán rẹ̀ lẹ́sẹ̀, kán gé e lérí, kán wá fi sọ́dọ̀ wọn. Yọ máa ṣe ọlójú lọ́yìn pé òótọ́ náà ni n tán sọ, òótọ́ wà ń bí n tán sọ, ẹjẹ́ àgbọ̀ n tán sọ, òótọ́ ń bẹ ń bẹ. La fi ń sọ pé àwọn òtítọ́ bẹ́ẹ̀, wọ́n máa fi mislead èèyàn ni. Àwọn òtítọ́ yìí ni wọ́n fi divide àlùmọ́ ànábì sallallahu alayhi wa sallam. Deni eléni tá à ń sọ̀rọ̀ yìí, àá sì ń sọ́fà nínú gbogbo irú àwọn nǹkan báyìí. Ọmọ ẹgbẹ́ tí wọ́n máa sọ pé humanity, humanity, humanity comes before religion. Humanity ló ṣe kókó. Tí ó bá sí humanity, tí ó bá sí jọmọ ènìyàn, kò lè ṣẹ̀sìn. Ọmọ ẹgbẹ́ lẹ́nu àwọn kan náà tán ṣe ẹ̀sìn gbọ́yé tán rò pa àfa làwọn. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, series ni tí ọmọ gùn tá a máa mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan wá sí ti gbọ́ ara wa láwọn ọ̀rọ̀ tẹ́ pé zukhrufal qawli ni wọ́n fi tàyàn ni. Ọ̀rọ̀ yẹn ọmọ dáa fi dhahirihi, ọmọ irú tó ń bẹ̀ ní ìta gbangba rẹ̀, àmọ́ nínú jìndòjìndò àwọn tó ń sọ, wọ́n fẹ́ fi gbé ọ jìnnà sọ́lọ̀ ni o. Wọ́n fẹ́ fi yọ ọ kúrò nínú mọ́lẹ̀ ní tó ti yí ọmọ kàmọ́ kan jù ọ sínú òkùnkùn mutashabihat. Àwọn tán ní humanity ó ṣáájú ẹ̀sìn, ìjọ́mi ènìyàn ju ẹ̀sìn lọ. Ìtàn gbàlérò, wọ́n fẹ́ fi ṣe izalatul fawariki diniya, gbogbo ìyàtọ̀ tí ń bẹ láàrin ṣé mùsùlùmí ni wọ́n, kèfèrí ní lágbájá, ìyàtọ̀ tẹ́ ẹ rò pé ń bẹ láàrin ẹ̀ parẹ́, ọmọ ènìyàn jọ ń gbogbo wa. Ẹ̀sìn ò ní ní ìtumọ̀ mọ́, ẹ̀sìn ò ní dá identity ní mọ́, yóò di personal business yìí láàrin ọkàn rẹ̀ àtọ́lọ́run nìkan. Ẹ̀sìn ò ní láwùjọ mọ́, ẹ̀sìn ò ní nílùú mọ́, ẹ̀sìn ò ní ní system mọ́. Ibi wọ́n bọ̀rọ̀ lọ́nu. Ẹ wá bí wọn, ìwọ tó ń sọ pé lọ́tọ̀ ní humanity, lọ́tọ̀ lẹ̀sìn, ẹ̀sìn Islam kọ́ ni? Definitely ẹ̀sìn Islam kọ́ ló mean, torí tó bá jẹ́ Islam ni, ẹ̀sìn kan ni tó ti wọ́n ti build in ní humanity sínú ẹ̀. Òun gangan ló kọ́ wa ní humanity, á dá humanity mọ̀. Ok, humanity bẹ̀rẹ̀ láti bí ká preserve ẹ̀mí tíyẹn fi ń jẹ́ human being, ọkàn tíyẹn fi ń mí lókè mí lọlẹ̀ jáláyè.
Sọ ẹ̀sìn kan wá sọ lọ́ọ̀kan àtòfin táwọn èèyàn tọwọ́ dá nínú ayé yìí tó preserve ẹ̀mí ọmọ ènìyàn dàbí Islam. Láti bí bíbí, wo bí Islam ṣe gbógun ti ká ṣẹ́yún. Ẹni tí ń sọ̀rọ̀ humanity yìí, bóyá ó ti ṣẹ́yún rí, bóyá wọ́n ti ṣẹ́yún fún orí lẹ́nu tiẹ̀ humanity. Lọ́pọ̀lọpọ̀ ìlú, ìfaramọ́ wà fún yín pé oyún tí wọ́n bá ti ọmọ tí ń bẹ nú ọ̀bá àti máa mí kẹ pẹ̀lẹ́ àbọ̀ tiẹ̀ tó bá ti ní consent gbogbo ẹni tó lóyún àti gbogbo relevant consent tó bá yẹ kó wà ńbẹ̀ tó bá ti nínú. Islam ló sọ pé rárá, ẹ̀yin kọ́ lẹ fẹ̀mí síbẹ̀ o, kìí sì ṣe pé alára ló lára o. Ọ̀pọ̀ nínú òfin láyé tí wọ́n tún fara mọ́ wípé èèyàn lè commit suicide tó bá fẹ́. Àwọn ìlú tí wọ́n ti fara mọ́ bẹ́ẹ̀ wà. Wọ́n ní self determination ni, òun ló determine rẹ̀ fún rẹ̀ yín pé òun fẹ́ ṣayé, ó ti ló terminate ẹ̀ ń pé òun ò ṣayé mọ́. Islam ó sọ fún un pé rárá o, wọ́kọ́ ló lẹ̀mí o. Ẹ dákun, humanity wo ló fẹ́ tó léyìí tí ń preserve ẹ̀mí ọmọ ènìyàn? Bí yẹn wá pààyàn, ẹ wo punishment tí Islam gbélé lérí. Tó bá jẹ́ táyé tán, yóò tún lọ jẹ tàlkìyàmọ́, kò tún wá ní jogún. La yarithul qatilul maqtul, ẹni bá pa bàbá rẹ̀ kò ní jogún. Ẹ wo àwọn òfin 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 nítorí kẹ́mi ó lè yè regardless ẹ̀sìn tẹ́mi yẹn ń ṣe nígbà tó wà láyé. Mọ́ pa á, ọmọ tí ń ṣàǹbẹ́nu oyún àmẹ̀sìn tí ń bọ̀ wá ṣe tó bá délé ayé. So Islam tòun ti bí ẹ̀kọ́ aláwọ̀ rẹ̀ kọ́ ṣẹ́ àti ntẹ́ fi preserve àlàáfíà nínú àwọn òfin, mọ́ mutí, ẹ mọ́ fagbó, mọ́ gbogbo kinní wọ̀nyí. Ẹ̀yin oní humanity, ẹ rí nínú Islam ní tẹ́ ẹ fi ń jẹ́ pé ẹ̀sìn ọ̀tọ̀, humanity ọ̀tọ̀, àbí definition ẹ̀sìn lọ́dọ̀ tí ìrun nìkan àtàwẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ibi zakawa wà nínú Islam, ẹ rí lé yẹn nke ọ̀rọ̀ humanity ni tí Alukur'ani tún là á mọ́lẹ̀ fún wa clearly wípé ẹ lè pín zaka débi kẹ́ ẹ pín fẹ́ni tí ì ṣe mùsùlùmí, wal mu'allafati qulubuhum, àwọn tá a fẹ́ fa ọkàn wọn mọ́ra nínú àwọn tí ì ṣe mùsùlùmí. Zaka tó jórígun Islam, Islam tó aláwò ká pín dọ́dọ̀ wọn. Gbogbo aláìní, aláìríjẹni tí ń bẹ láhàámọ́, ẹni tára ń ní, ẹ pín zaka dọ́dọ̀ wọn. Ẹ bẹ̀ aláìsàn wò. Kódà àwọn tó ti kú, ẹ má gbàgbé àwọn náà, ẹ má lọ bẹ̀ sàárè wọn wò. Ẹ tọ́jú àwọn àgbàlagbà tán bá dọjú ogbó, kọ́mọ tọ́jú bàbá, ẹ tọ́jú ará àdúgbò, ẹ nídìí ilé arúgbó. Humanity gẹ́gẹ́ ni, humanitarian service gẹ́gẹ́ ni nínú Islam, built in one tán ti build mọ́nú ẹ̀sìn. Ó lè pera rẹ lẹ́lẹ́sìn láì ní dúró kínní yìí. Tó o bá ní gbogbo ìwà yìí nínú ẹ̀sìn rẹ, o ò tí ì dẹ́lẹ́sìn. Anabi sàlám ló sọ bẹ́ẹ̀ fún wa. Àbọ̀ ń pẹ́ gan ọmọ làkejì, àbọ̀ onígbéraga, àbọ̀ láhùn, gbogbo kínní yìí nínú àdíìnì ló wà nínú ẹ̀sìn. Kì í ṣe ń pọ́tọ̀ ní àdíìnì, ọ̀tọ̀ ní khulku, khulku mina díìnì. Gbogbo àwọn misleading truth yìí làwọn èèyàn máa sọ ẹ humanity, humanity, humanity àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà tá a tún máa gbé, tá a máa gbé yẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àfi ń pera wa sákìyèsí ni pé ẹ jẹ́ àkíyèsí ẹ̀sìn tá a gbé lọ bọ́ lọ́wọ́n ọba kán mọ́ dàrú mọ́ wa lójú o, kán mọ́ làálàá sí rẹ̀ mọ́ wa lọ́wọ́. Àtàwọn àti ọlọ́njà báyọ̀ ní ọlọ́run pàdé. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.